Pé gbólóhùn èṣù ni àwọn ni wọ́n fi lé wa lẹ́nu nínú ìwé tán gbélé wa lọ, tán ní bàbá àwọn kan Ádámù, ìyá àwọn kan Ífù, wọ́n wá ń jèso, wọ́n wá ń fọmọ ara wọn sí é. Nígbà wọn fọmọ ara wọn sí é tó wá tẹ́ wọn lọ́rùn, wọ́n wá sọ pé èṣù wá bú àárín wọn. Ẹ mọ̀ gbọ́ àwọn ìtàn wèrè, ìtàn ìyún òkà wa, ìtàn bí Ádámù Ífù wọ́n ṣe ń bá yára wọn jẹ́ òkà wa. Ọmọ Ádámù kan lèmi o, ẹ kọ́ mi yún àwa yóò bẹ́ẹ̀ sọmọ Ádámù o. Tẹ́wá pé ọmọ Ádámù ni wá. Ádámù tẹ́ ń sọ dúdú ni àbí funfun? Ádámù funfun, Ífù ìyàwó ẹ̀ funfun, èmi wọ́n wá bí èmi dúdú. Irú sáyẹ́nsì òsì wo nu tọ́yẹ tí funfun méjì méjì kọlà bú ara wọn tó wà bí èmi dúdú. Àwa nígbà ìgbà táyé pé wọ́n ti parọ́ fún wa, àìlè bí wọn kí ló tàwé bí wọn wípé bó o ní funfun méjì ò ṣe dóra wọn tí wọ́n àbí dúdú bíi tèmi.
Inú kòkò dúdú dẹ̀ lẹ̀kọ́ funfun ti jáde.
Àwa la lè bí funfun, táàsì bí funfun gan, ààfin wọn ò tó pè mọ́ wa lọ.
Bẹ́ẹ̀ni.
Dúdú méjì bá lẹ̀pọ̀, wọ́n lè bí funfun.